Bẹ́ẹ̀ Yẹmí Ṣòǹdé, wọ́n nítorí ọjọ́ ọ̀rẹ́gùn la fi ń ṣoore. Mi tiẹ̀ mọ̀ bó ṣe níjọ́ tí mo kọ́kọ́ rí Yẹmí Ṣòǹdé, mo ní ta ni mi ò tiẹ̀ kí nífẹ̀ẹ́. Ó introduce ara rẹ̀, òun ń ṣe forestry àbí nǹkan ní University of Ibadan. Ó ní mo máa ń like program yìí gan. Mo ní, "Are you interested in this job?" Ó lóun ní interest. Ó ní but iṣẹ́ ti máa ń pọ̀ nínú ọgbà, ẹ̀kọ́ kan òun fẹ́ máa wá bí o, òun kàn máa like bẹ́ẹ̀ ṣe máa ń ṣe program yìí o. Ìgbàṣegbà àwòṣà ò kíní kan ṣẹlẹ́dẹ̀ ní pàkọ́. Bá a ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. Gbogbo aṣọ kọ́lá àṣà lórùn délé. N tó kàn dàbí ẹni pé kò mú kí àárín wa ó gún ni pé nígbà tírú èmi Lérè Ṣítù ti máa nawọ́ ìfẹ́ sí irú àwọn tí Ọlọ́run lò, wípé àwọn náà gba ìrírí àti ìmọ̀ látọ̀dọ̀ mi, tẹ́wàá máa wá gan pápẹ́ bí ẹni pé mi ò mọ Lérè Ṣítù rí. Kò ságbàlagbà tó lè gbarú ẹ̀ o.
Mi kì í yájú ságbàlagbà o, torí mi ò fẹ́ kọ́mọdé rí mi fín. Mo máa ń bọ̀wọ̀ fágbà, kódà ẹni tí mo jù lọ gan màá tún máa lo ẹ́ fún un. Àmọ́ bí tí n bá ara jókòó mi sí, téèyàn bá wá tọ́ mi ń bẹ̀, màá gbé wàá mu sí wọ̀ o. Béèyàn bá sì ti pẹ́ àgbà tó pẹ́ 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 pẹ́, tágbà bá wá fẹ́ di àgbà kàntányàn, èèyàn á sọ fágbà, "Àgbà, ẹ jókòó dáadáa o, mo ṣìnà ti bí mi o." Ẹ jẹ́ n kọ́kọ́ sọ eléyìí ná. Àkọ́kọ́ ná, èmi ò ní ọ̀gá méjì o tó kọ́ mi níṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Ta tọ́ba tẹ́lẹ̀ yẹ̀rú afún wọn tán ọmọ ọ̀pálẹ́yẹ onírùngbọ̀n bí àgbà ẹ̀sìn mùsùlùmí ọ̀pá kùrùkù tí ń yágé ẹ̀bá ọ̀nà. Èmi ò kọ́ iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lábẹ́ ẹnikẹ́ni ju Tọ́ba Ọ̀pálẹ́yẹ lọ. Mo sì ti lo ọdún 6 ní OGBC lábẹ́òkúta kí n tó wá sí BCOS ńbàdàn. Mo dẹ̀ lò 22 years ní BCOS ńbàdàn. Láàrin 22 years yẹn, mo ṣàn káàkiri. Ọlọ́run fún mi láǹfààní àti ṣàn káàkiri lọ sáwọn station míì, àmọ́ mi ò fi BCOS sílẹ̀ until after 22 years. Ìyẹn ni pé ọdún 6 tí mo ti kọ́kọ́ lò ní OGBC, ó ti kọ́kọ́ sèmí jiná ná. Orúkọ ti ń wà díẹ̀díẹ̀, ó ti ń wà tààtàtà. So BCOS tí mo dé, ready made market, ready made voice ló dé BCOS. Mi ò wá torí ìyẹn wá bẹ̀rẹ̀ iṣẹ́ kíkọ́ rédíò lọ́dọ̀ ẹnì kankan ní BCOS o. Mo wọlé pẹ̀lú ready made material ní Tọ́ba sì kọ lẹ́tà, ó fún mi wèé kí n fún ọmọọba Dàpọ̀ Adérọ̀gbà, Ọlọ́run bá fọ̀run kẹ́wọn. Original ready made ni mo bá dé BCOS, and that was 96, 97. Ṣé mi tí mo ti ń ṣètò ní bí OGBC lẹ́fẹ̀láwà, tí mo ti ń ṣètò bàbá ètò pẹ̀lú ọ̀gá mi Tọ́ba Ọ̀pálẹ̀, ni màá wá máa ṣe 5 minutes, 3 minutes as one of the crew lórí ètò Agbo Òfẹ́, tí ẹni tó bá ń ṣètò Agbo Òfẹ́ wà sọ pé òun lòun kẹ́mi ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀? Kò possible. Kàkà bẹ́ẹ̀, ó tún fi wá boost the program ni pé ready made market ni wọ́. Èmi ń ṣe ẹni tí tó wá kọ́ṣẹ́ lábẹ́ Lérè Ṣítù ráyé. Àmọ́ ọ̀gá mi ni o, toró ṣáájú mi bẹ̀rẹ̀ iṣẹ́ rédíò, àmọ́ mi ìkọ́ṣẹ́ lábẹ́ ẹ̀. Tọ́ba Ọ̀pálẹ́yẹ mo kọ́ṣẹ́ lábẹ́ ẹ̀. By the time tí máa dé BCOS, mo ti ṣọdún 6 lórí afẹ́fẹ́. Akọgba túgbàká, ẹ jẹ́ ń wá síbẹ̀ gan-an. Kò sí ní tó burú ń bẹ̀ kéèyàn máa wá public sympathy tó bá ti jẹ́ ọ̀nà tó fẹ́ tọ̀ ní tiẹ̀ nìyẹn. Number 11, téèyàn bá fẹ́ wá public sympathy, kò sí tó burú ń bẹ̀ tó bá ti jẹ́ ohun tóun fẹ́ ṣe nìyẹn tiẹ̀. Àmọ́ tó bá fẹ́ wá public sympathy, má torí ìyẹn máa fẹnu bà tàwọn èèyàn jẹ́. Táwọn èèyàn bá wá jáde fún ẹ tó sọ ohun tí wọn náà ń ṣe ń kọ́. Àwa bẹ̀rẹ̀ sí í lé nìkan èjèèjì. Ọ̀pọ̀lọpọ̀ tó mọ ìtàn yẹn mọ̀ ọ́, àmọ́ ẹ jẹ́ ń pápírí kí n ra pápírí. Lágbájá ó ṣe lóore, tàmẹ̀dò ó ṣe lóore, làkàṣègbè ó ṣe lóore. Ó ṣe wá jẹ́ lágbájá, tàmẹ̀dò, tàkà, làkàṣègbè yẹn, gbogbo wọn ló kàn ṣe. Ó dẹ̀ yẹrẹ ẹ wò náà.
Nígbà tí ìṣe pórí gbogbo wọn yí dànù, á ti ẹ̀rí lágbájá àbí tàmẹ̀dò àbí là á ṣàrí kanu wọn tí ó mọ̀ rí. Àmọ́ tó o bá ti ń ràn yàn lọ́wọ́, tó bẹ̀rẹ̀ sí ràn wọ́n lọ́wọ́, tó bá tó àsìkò, ìwọ náà ló padà lọ ṣọ̀tẹ̀ wọn lẹ́yìn bó o ṣe fẹ́mi náà. Àbí ṣé ká máa sọ gbogbo ẹ̀ láfẹ́fẹ́ ni? Ebo ṣe fún Bádé Ojú Adé. Àbọ̀ ò ṣe fún Ṣèwọ̀n Awódélé ní Soul FM ni. Bó lọ gbàmọ́ lọ́wọ́ ń bẹ̀. Akọgbàtúgbàká. Àbọ̀ ò ṣe fún Fẹ́rànmi Babalọ́lá tó fún ẹ ní jíngù IBEDC. Kó o bóun voice jíngù, ó sì gba ẹ̀yìn lọ gbaṣẹ́ mọ́ Fẹ́rànmi lọ́wọ́ ló ń jẹ́ dọ́là náà. Ṣé kí Fẹ́rànmi jáde kó sọ̀rọ̀ ni? Àbọ̀ ò ṣe fọ́dẹ̀ ìlú Ìbàdàn ni. Gẹ́gẹ́ bí producer lórí Ọdẹ Akọni tí yẹn ní sponsor tó pọ̀, bó bá gbowó aṣa sí méjì, ẹ̀ producer mi ẹ gbà ó. Àwọn àtọwọ́ bọ̀ mí lẹ́nu. Ńgbà tó wá change producer tó ń gbẹ́ lòmíì síbẹ̀, ó ní kò gbọdọ̀ máa fún producer yẹn lówó tó ń fún ẹ, ìwọ ni kò sì máa fún, ó sì ń ṣe producer mọ́. Wọ́n wá fẹ́ gbẹ́tò yẹn lórí tẹlifíṣàn, ibi wọ́n ló ta ọdẹ pa tó o ní kọ́ má jẹ́ kọ́jẹ tó ń ṣe rédíò kó tó ṣe tẹlifíṣàn. Ilé adéte ète pọ̀ àti ọ̀tẹ̀ ní BCOS, ṣùgbọ́n beautiful collection of stars lèmi máa ń pè. Ṣé ká máa tú síta ni? Ṣé ká bẹ̀rẹ̀ sí tú? Fábàlẹ̀ kó gbọ́ mi dáadáa. Akọgba túgbaká, akọgba túgbaká, kí ló dé tó o fẹ́ máa jẹ níbi tó o ṣe síná? Atọ́ba tẹ́lẹ̀ yẹ̀rú afúnwọ́tọ́ ọmọ ọ̀pálẹ̀ onírùngbọ̀n bí àgbà ẹ̀sìn mùsùlùmí ọ̀pá kùrùkù tí ń yágẹ̀ bá ọ̀nà tọ́ba ọ̀pálẹ̀ lọ̀gá mi tó kọ́ mi ń ṣẹ́. Kódà láìsí láyé tọ́ba, ó sì ń jẹ́ oúnjẹ èrè iṣẹ́ ẹ̀ lọ́wọ́ mi dọ̀la. Torí gbogbo ẹbí tọ́ba, àgàgà ọmọ tó bí àtaya ẹ̀, ìjẹta àbíjẹrin la ṣe lọ ṣe 20 years remembers. Ẹ̀tọ́ tó yẹ kémi ṣe fọ́gà tó kọ́ èmi ń ṣe, èmi ò ń jọ̀hún, mò ń ṣe é. Ó ń ṣọ̀gá mi tó kọ́ mi ń ṣẹ́ débi tó máa wá jókòó wá tẹ̀tẹ̀tẹ̀ síbi tó ti jẹ. Ṣùgbọ́n má tọ́ bọ̀ mí lẹ́nu kí n máa gé ẹjẹ o, mo ṣiná bí mi sí o. Ẹ̀tọ́ tó yẹ fọ́gà látọ̀dọ̀ ọmọṣẹ́, èmi kì í ṣọmọṣẹ́ tí ń rọ̀gá fín àbí tí ń tojú ọ̀gá mọ́lẹ̀ láyé fún àbàdà. Mo ń ṣe fẹ́ bíi tọ́ba ọ̀pálẹ̀yẹ, lọ́ọ́ béèrè fún ara rẹ, lọ́ọ́ béèrè. Abọ́ ògbọ́n tí mò ń sọ ni, ìwọ kọ́ lọ̀gá mi, ìwọ kọ́ ló kọ́ mi iṣẹ́ o. O lè ṣáájú mi dẹnu rédíò gẹ́gẹ́ bẹ́ẹ̀ ọ̀gá ló jẹ́, ṣùgbọ́n má jókòó síbi tó o ti ṣe ló fẹ́ jẹ́ ń bẹ̀ o. Má mú tèmi mọ́ tó bá ti ń ka àwọn tó kọ́ ń ṣẹ́ àbáwọn tó gbára ẹ kọjá, yọ tèmi ságbẹ̀ẹ́, ìwọ kọ́ ló kọ́ mi o. Ìdè tí mo dé síbí sọ ẹ̀sìn tí mo ní ọ̀dọ́ orí program ẹ ló ti ṣe kọ́kọ́ ṣe ẹ̀ka alẹ́ ń bí for 5 minute segment. Ṣé bí lọ́jọ́ kejì ni mo bẹ̀rẹ̀ àjòláwà request program. Lẹ́yìn ìgbà náà, láàrin ọ̀sẹ̀ mo ń ṣètò bíi mẹ́fà mẹ́sàn-án láàrin ọ̀sẹ̀ àti AM àti FM. Ó mọyé èrò tó ti tó Ọlọ́run ti lò ẹ́ fún tó jẹ́wọ́ ló já wọn bọ́. Bẹ́ẹ̀ bá dé meeting tẹ́ mo ń ṣe postmortem, ibẹ̀ ló ti ń bẹ̀rẹ̀ ọ̀tẹ̀. Ilé akéde oríta Baṣọ̀run ní Màpó, ètò kan wà tí mo máa ń ṣe, mo ti sọ́rí. Ó ṣẹlẹ̀ lẹ́tọ̀ náà láago 9 sí aago 12. Mo sọ lórí rédíò rí, mo láwọn kan wọ́n di pàǹpá láti gba ètò yẹn lọ́wọ́ mi torí wọ́n mọ̀ wípé ètò tó kí jù tí mo máa ń ṣe nìyẹn. Akọgba túgbàká ibò wà nú àwọn tó dìtẹ̀ náà. Tá a bá ṣe pa sọ̀rọ̀, a kàn fẹ́ sọ̀rọ̀ ni o. Iṣẹ́ tó rán jọ sí ọmọ léńjẹ léńjẹ rẹ tó fi rán, ó jíṣẹ́ lọ́hùn náà ń. Bá a mọ̀ a mọ̀, a kàn ṣe bá a mọ̀ ni. Tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ṣe ń ṣe ẹ̀yìn nu Ọlọ́run nu. Má dínà mọ́ ọ̀yàn, má ṣoore lóko jókòó tì í, má ṣoore má sí règún. Ó nítorí ìrègùn la jẹ́ ń ṣoore, kí ni kọ́lọ̀ ń wá ṣe?
Tó o bá ń wá public sympathy, má torí ẹ̀ máa bà tàwọn èèyàn jẹ́. Béèrè sympathy ẹ jẹ́jẹ́, bó bá yí ńlẹ̀, kó yí ńlẹ̀, kó o fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ṣoore ṣoore ló máa gba ẹ̀san oore, ṣìkàṣìkà náà á sì gba ẹ̀san ìka ẹ̀. Ọmọdé ṣòro ṣẹ́ o, ṣé o rántí lẹ́tà àjọsí àbí kí n kà sórí atẹ́gùn? Ó ṣe jẹ́ àwọn tí Ọlọ́run bá lò ẹ́ fún, ìwọ ló máa ń fẹ́ wá bọ́n ṣe máa jábọ́. Oríyọmí àríwí bẹ́ẹ̀ bèrè lọ́wọ́ Hamzat àrísọ, àmọ́ mi ò wá gbèjà ẹnikẹ́ni, mo wá sọ̀rọ̀ straight ni, mo wá set record straight ni. N tó kan èmi ń bẹ̀ lèmi ń sọ yẹn o kọ́ mi ń ṣẹ́ o, ìsìn ṣọmọṣẹ́ rẹ o. Tọ́ba ló kọ́ èmi ń ṣẹ́ o, ọ̀gá mi ò pé méjì o, àmọ́ ọ̀gá ló jẹ́ torí ó ṣáájú mi lẹ́nu iṣẹ́ yìí. Àwọn ọ̀gá tó ṣáájú wa lẹ́nu iṣẹ́, àmọ́ wọn a sì ń fún wọn ní àpọ́nlé gan. Àjọ láṣọjẹ tó dáa lóòótọ́, ṣùgbọ́n ṣe wá jẹ́ tó bá jẹ́ pé kínkínní báyìí ló wá dàbí pé ó fẹ́ rough díẹ̀ láàrin ẹni tí ẹ ti jọ ní àjọṣe tó gún mọ́, ó wàá gbé sórí. Ó bá kọ lẹ́tà NYSC fún mi, èmi náà ṣètò tó ti rí àgbéga lẹ́yìn tó kúrò lẹ́nu iṣẹ́. Ìborí ètò mi náà ti rí ẹ̀ pẹ́ńsánà. Àríṣe àríkà, ìwọ ló sọ bẹ́ẹ̀. Ṣé ń gbà tó ṣiṣẹ́ lọ́dọ̀ wa ń bí ẹ gbà nǹkan kan rárá ni? Gbogbo àwọn station agent ṣáà sanwó ẹ̀ ní. Ẹ má jẹ́ àtọwọ́ bọ̀ o. Ká máa gbé receipt, payment receipt sórí atẹ́gùn. Ó dà ká máa pọ́nra wa lé o. Bí àgbà bá lọ so àgbàdo mọ́dì, afẹ́ dàlá ní fi hàn díyẹ o, kò sì yẹ kó rí bẹ́ẹ̀ o. Bó o bá ṣe sympathy public, ṣe sympathy public lọ́tọ̀, má torí ẹ̀ bá tàwọn tó pè lọ́mọ rẹ jẹ́ náà. Ó lè ṣe ọ́ lónìí kó tún ṣe dáadáa fún ẹ lọ́la. Ẹni tó ṣe burúkú fún ni lẹ́ni lè ṣe dáadáa sí ni lọ́la. Ṣé ó ti wá tán náà nìyẹn ni? Àti kí tún di àhẹ́n. Ẹja lọ jàmàlà, ẹja lọ mọtí, ìyẹn lórí. Kò sẹ́dá tó mọ̀lá o. Ẹja máa tẹ̀ ẹ́ jẹ́jẹ́ o. Kò sẹ́ni tí ò ní ohun tó rí tó fi ń ṣe nǹkan kan o ńgbà tá a ya wèrè. Àmọ́ tó o bá ń kà wọ́n, yọ èmi kúrò ń bẹ́ẹ̀ ní ìṣọmọṣẹ́ rẹ o. Torí ìwọ kọ́ ní Tọ́ba Ọ̀pálẹ̀yẹ o. Torí ẹ̀ láà ṣe sọ bí lórúkọ rẹ o, orúkọ ọ̀gá mi la sọ bí o. Akọgbàtúgbàká, kí ló dé tó jẹ́ pé ẹni tó wà lẹ́dọ̀ rẹ àbí lẹ́gbẹ̀ẹ́ rẹ tó bá ń ṣe rere, inú a máa bí ọ, ó sì máa wá bí wọ́n ṣe wálẹ̀? Ó ṣeéṣeṣe ò túrò pọ́mọ rẹ ń ṣiṣẹ́ lọ́dọ̀ Oríyọmí náà. Èyí tó ṣe ẹṣẹ́ kò ní kó bọ́mọ yẹn ni. Bàbá tiẹ̀ ń bínú sí ẹ̀ka bínú tán ni. Akọgbàtúgbàká, sọ́jọ́ tí mo kúrò lórí ètò tó dájú, tí mo kúrò lórí ètò aago òfẹ́ láago 12, tí mi ò rọ́kọ̀, tí mo ń fẹsẹ̀ rìn lọlé ní past 12 lóru, tó dájú mi torí ìbínú àti ìlara, tó ní yàrá tó fún yín àwa ò ní sùn bẹ̀, tí mo sì lọ pàdé àwọn amrọ̀bà, tí mo dọ̀bálẹ̀ sínú gọ́tà, nínú omi gọ́tà ni mo dọ̀bálẹ̀ sí, bí ajọ́ náà lẹ̀mí ọ̀tá mi ò bá ti lọ. Ìwọ sì wà nínú yàrá, òun ṣe fàájì pẹ̀lú àwọn ẹ̀hẹ́n, ó sì ń ṣe fàájì, ó mọ́tí. Èmi ń sáré gbìdìgbìdìgbìdì, àwọn olè yẹn ọpẹ́rẹ́tì ní aṣí, mo sáré sínú gọ́tà, mo dọ̀bálẹ̀ síbẹ̀, gbogbo record fọ́n sójú títì torí ìṣẹ́jú 5. Following week mi wà lè wá pé ah, nítorí mi ní last week ṣì wà lára mi, ó wá lẹ́tà àjọsí tó kọ ṣé ń gbé sáfẹ́fẹ́ ni, ó má ṣì wà lọ́wọ́ mi. Ẹ má jà tú nǹkan lẹ̀. Bó bá tiẹ̀ ṣoore fún ni, má sọ̀dọ̀ ẹ̀dọ́ lọ́hùn náà. Ìwọ náà sì sọ pé ńgbà tó wà nú ayé, ojú kòkòrò rẹ pẹ̀lú obìnrin gan pọ̀. Kódà ọmọọṣẹ́ rẹ tó bí nǹkan ó ní girlfriend tó wá, àbí bí pé ó fẹ́ gbà mọ́ lọ́wọ́ ló mọ̀ ṣe. Gbóbìnrin gbé mẹ́fà, ìwọ nìkan ló fẹ́ fẹ́ àwọn mẹ́fẹ̀ẹ̀fà, ó sì ti má rí o. Àbí ò mọ gba àwọn girlfriend àwọn ọmọọṣẹ́ rẹ ni? Mo kọ̀ọ̀rọ̀ ránṣẹ́ lé wẹ́rẹ́wẹ́rẹ́ ni o, mò ń bẹ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ ni o. Ọ̀yọ́ Street Mushin ni wọ́n bí mi sí o. Àwa Mushin àlẹ́ èpo lójú o, a kàn máa ń respect èèyàn ni o. Bí èèyàn bá kọjá ayẹ, á fi hàn o.